Lẹ́yìn ìdájọ́ tìrìbùnà, Àtíkù Abubakar ti sọ̀rọ̀ o, èyí lohun tó wí. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan tó tún jẹ́ olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Alhaji Atiku Abubakar ti sọ pé òun kò gba ìdájọ́ ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìdìbò tìrìbùnà tó wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù yìí wọlé rárá, nítorí wọn kò fi òdodo dá ẹjọ́ náà. Níbi ìdájọ́ náà tí onídàájọ́ Haruna Tsammani ṣáájú ni wọ́n ti sọ pé ẹjọ́ tí Àtíkù pè wá sí ilé-ẹjọ́ náà kò tẹ̀wọ̀n tó rárá. Àwọn adájọ́ yòókù tí wọ́n wà lórí ìjókòó lọ́jọ́ náà ni adájọ́ Monsura Bọ́lájí Yusuf, adájọ́ Stephen Ada, adájọ́ Moses Ogo àti adájọ́ Abba Muhammad. Gbogbo wọn pátá ni wọ́n fẹnu kò nínú ìdájọ́ wọn pé ẹjọ́ Àtíkù kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá. Wọ́n dá ààrẹ Bọ́lá Ahmed láre pé òun ló gbégbá orókè nínú ìbò ààrẹ tó wáyé lóṣù kejì ọdún yìí. Àwọn ẹgbẹ́ alátakò títí kan Àtíkù fúnra ẹ̀ ló pè é lẹ́jọ́ pé kò wọlé, ṣùgbọ́n kóòtù tó ń gbọ́ ẹ̀sùn náà ti ní òun ló wọlé, òun náà sì ní ààrẹ tí gbogbo Nàìjíríà fìbò gbé wọlé. Èyí ni Àtíkù sọ pé kò tẹ́ òun lọ́rùn, òun kò sì ní í gbà. Níbi ìpàdé àwọn oníròyìn tó wáyé lórí ilé ẹgbẹ́ wọn nílùú Àbújá lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kẹsàn-án yìí ló ti sọ pé ohun tó jẹ́ kí n pe ìpàdé àwọn oníròyìn yìí ni láti sọ fáwọn èèyàn pé mi ò fara mọ́ èsì ìdájọ́ àwọn adájọ́ ilé-ẹjọ́ tìrìbùnà yẹn rárá. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé èmi ni mo gbẹ́jọ́ ọ̀hún lọ sílé ẹjọ́ tìrìbùnà pé ọ̀nà èrú ni àjọ elétò ìdìbò orílẹ̀-èdè wa gbà láti kéde pé Tinubu ló wọlé nínú ìbò gbogbogbò tó wáyé lórílẹ̀-èdè wa lóṣù kejì ọdún yìí. Ìdí tí mo ṣe gbẹ́jọ́ náà lọ sí kóòtù ni pé mo ní ìgbàgbọ́ nínú ilé ẹjọ́ dáadáa. Mi ò kì í ṣe àjòjì rárá sílé ẹjọ́, mo sì mọ bí ilé ẹjọ́ ṣe máa ń ṣèdájọ́ wọn dáadáa. Fún gbogbo àkókò tí mo fi ṣe olóṣèlú ló jẹ́ pé mi ò kì í gba ìjákulẹ̀ rárá. Èyí sì ti wà nínú ẹ̀jẹ̀ mi látìgbà náà. Èròǹgbà wa ni pé kí àjọ INEC ṣètò ìdìbò tó dáa lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n tí wọ́n dojú gbogbo nǹkan rú lákòókò ìbò ààrẹ tó wáyé lórílẹ̀‐èdè yìí. Ìdájọ́ àwọn adájọ́ ilé-ẹjọ́ tìrìbùnà tó wáyé kì í ṣe ohun tó dùn mọ́ wa nínú rárá, kì í ṣe èyí tó jẹ́ ìtẹ́wọ́gbà fún gbogbo èèyàn tí wọ́n ti ń retí èsì gidi láti ọ̀dọ̀ àwọn adájọ́ ilé-ẹjọ́ náà. Mo ń fi àkókò yìí sọ fún yín pé mo bọ̀wọ̀ fún ìdájọ́ tó wáyé lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ náà, ṣùgbọ́n mi ò gbà á wọlé rárá. Ìdí tí mi ò ṣe gbà á wọlé kò ju pé wọ́n ti lọ́ ọwọ́ ìdájọ́ náà sẹ́yìn, òótọ́ kò jáde. Mo sì ti sọ fáwọn lọ́ọ̀yà mi gbogbo pé kí wọ́n gbáradì láti pẹjọ́ mìíràn sílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí láìpẹ́ ọjọ́. Lásìkò tí àwọn adájọ́ ẹlẹ́ni márùn-ún tí Sàmánì jẹ́ aṣáájú fún ń ṣèdájọ́ wọn ni wọ́n ti sọ pé àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pe aṣíwájú Bọ́lá Tinubu àti igbákejì ẹ̀ sẹ́nitọ̀ Kashim Shettima lẹ́jọ́, ìyẹn PDP, APM àti Labour Party, kò lè tọ́ka sí ibùdó ìdìbò kan ní pàtó tí ìwà màgòmágó ti wáyé, bẹ́ẹ̀ ni wọn kò ní ẹ̀rí fún un. Àti pé púpọ̀ nínú àwọn ẹ̀sùn tí wọ́n kà sí àwọn akẹgbẹ́ wọn lẹ́gbẹ́ òṣèlú APC yìí lẹ́sẹ̀ ni wọn kò ní ẹ̀rí tó gbámúṣé fún. Nítorí bẹ́ẹ̀ sì ni adájọ́ yìí ṣe yí ẹjọ́ wọn dànù tí wọ́n kéde Tinubu pé òun náà sì ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kó máa báṣẹ́ ẹ̀ lọ. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.